Kálẹ̀ ìròyìn àṣálẹ́ ló dé sójú ìwòran láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde. Adétóyè Adégbèrú lórúkọ oníròyìn. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ilé aṣojúṣòfin ti kéde pé ìjọba ilẹ̀ Nàìjíríà kò ní pèsè àtìlẹ́yìn tàbí ìgbárùkù ti gbígbógun ti aráàlú nípasẹ̀ ìwà ìfipá. Abẹnugan ilé aṣòfin Abbas Tajudeen ló fi eléyìí léde níbi ìpàdé pàtàkì tí wọ́n ṣe nípa ètò ààbò orílẹ̀-èdè, níbi tí wọ́n ti jíròrò lórí àwọn ìpèníjà ètò ààbò tí ó ti wà tẹ́lẹ̀ àti àwọn tuntun tó ń kojú orílẹ̀-èdè. Àwọn aṣòfin, nígbà tí wọ́n ń ṣe àlàyé nípa ipò ètò ìlera ètò ààbò ní orílẹ̀-èdè yìí, sọ òtítọ́ ní kíkún nípa bí ìṣòro ètò ààbò ṣe ń rí ní ọ̀pọ̀ agbègbè orílẹ̀-èdè. Wọ́n sì pe àwọn aráàlú pé kí wọ́n darapọ̀ mọ́ra láti dojúkọ àwọn ìṣòro ààbò náà. Akọ̀ròyìn wa láti ilé aṣòfin Ahmed Taibi Ikpen jábọ̀ ìròyìn pé ìpàdé náà kó àwọn òṣìṣẹ́ ilé aṣòfin àpapọ̀ ilẹ̀ Amẹ́ríkà papọ̀. Ẹgbẹ́ àwọn gómìnà gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè yìí ti gbóríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa bí ó ṣe kojú ìṣòro àìsí ààbò tó péye, ìṣàtúnṣe ètò ọrọ̀ ajé àti ètò ìdàgbàsókè orílẹ̀-èdè. Wọ́n tún rọ ìjọba àpapọ̀ pé kí ó bẹ̀rẹ̀ sí ní kó àwọn ẹ̀ṣọ́ aláàbò sí àwọn igbó ọba jákèjádò àwọn ìpínlẹ̀ gúúsù ìwọ̀ oòrùn. Eléyìí ni wọ́n sọ níbi ìpàdé pàjáwìrì tí àwọn ẹgbẹ́ gómìnà gúúsù ìwọ̀ oòrùn nílùú Ìbàdàn. Grace Àyànlékè ló jábọ̀ ìròyìn. Ẹgbẹ́ ìròyìn náà síwájú sí i.
Nígbà tí wọ́n tẹnumọ́ pàtàkì ṣíṣe ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀, gómìnà ìpínlẹ̀ Èkó, Ògùn, Ọ̀yọ́, Èkìtì àti Oǹdó tó fi mọ́ igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n fẹnukò pẹ̀lú àkíyèsí pàtàkì lórí ọ̀rọ̀ ààbò nínú ìpàdé tí wọ́n ṣe nílùú Ìbàdàn, tí wọ́n sì fẹnukò pé pípèsè ààbò tó péye fún ẹkùn gúúsù orílẹ̀-èdè yìí ni ó ṣe pàtàkì. Wọ́n wá gbóṣùbà káre fún Ààrẹ Tinubu fún akitiyan rẹ̀ láti rí i pé wọ́n ṣe àwárí àwọn tí wọ́n jí gbé lọ ní ìpínlẹ̀ Kwara àti Niger. Àwọn gómìnà yìí wá pè fún ètò ààbò tó péye láwọn igbó ọba káàkiri orílẹ̀-èdè yìí àti àyẹ̀wò tó péye fáwọn tí wọ́n bá jẹ́ ọmọ orílẹ̀-èdè yìí, tó fi mọ́ gbígbógun ti wíwakùsà lọ́nà àìtọ́ èyí tí ó léwu fún ìlera àwùjọ àti ààbò agbègbè. Látàrí ìpèníjà ètò ààbò tó mẹ́hẹ lórílẹ̀-èdè Nàìjíríà, nínú àpilẹ̀kọ tí àwọn gómìnà gbé kalẹ̀, wọ́n fẹnukò fún ìdásílẹ̀ ètò ẹ̀dáwó fún ààbò ní gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ yìí, tí àwọn olùdámọ̀ràn fún ààbò sí àwọn gómìnà mẹ́fẹ̀ẹ̀fà yóò sì máa ṣe àkóso rẹ̀. Lẹ́yìn ìjíròrò lóríṣiríṣi lórí ọ̀rọ̀ ọ̀gbìn, ètò ọrọ̀ ajé àti ìdàgbàsókè àwùjọ tó fi mọ́ ààbò, wọ́n wá gbóṣùbà fún Ààrẹ Tinubu fún akitiyan rẹ̀ lórí pípèsè oúnjẹ lọ́pọ̀ yanturu, tí wọ́n sì ké sí àwọn èèyàn agbègbè gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè yìí láti máa wá àlàáfíà ẹkùn náà ní gbogbo ìgbà. Grace Ayẹnlẹ́kẹ́ ló ń jábọ̀ ròyìn.
Gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ti pàṣẹ fún àwọn olórí ẹ̀ka ẹ̀ṣọ́ aláàbò nípínlẹ̀ náà kí wọ́n lọ sí gbogbo àwọn ibi tí wọ́n ti gbúròó kọ̀lọ̀fín àwọn tí wọ́n da omi àláfíà ìlú rú, kí wọ́n da gbogbo ilé tí wọ́n ti kọ́ láìsí àṣẹ, kí wọ́n sì fúnpin mọ́ wọn láti má lè ní agbára lórí ẹ̀mí àti ohun ìní aráàlú. Gómìnà náà fi àṣẹ eléyìí léde níbi ìpàdé pẹ̀lú àwọn olórí ẹ̀ka ẹ̀ṣọ́ aláàbò nípínlẹ̀ náà. Bákan náà, ó tún gbóríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ìgbìyànjú rẹ̀ lórí gbígbógun ti àìsétò ààbò tó péye jákèjádò orílẹ̀-èdè. Akeem Jimoh ló jábọ̀ ìròyìn. Ẹgbẹ́ ẹ̀kún ìròyìn náà síwájú sí i.
Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lópin ìpàdé bòńkẹ́lẹ́ kan tó ṣe pẹ̀lú àjọ àwọn iléeṣẹ́ elétò ààbò nípìnlẹ̀ Ògùn, Gómìnà Abíọ́dún gbóríyìn fún ìgbésẹ̀ akin èyí tí aláṣẹ Tinubu ti gbé láti ṣe ìkápá àìsí ààbò ní àwọn apá kan orílẹ̀-èdè yìí. Gómìnà náà sọ dùnnú wípé ìjọba ìpínlẹ̀ yìí ti ń ṣe àkójọ ìforúkọsílẹ̀ àwọn olùgbé káàkiri ìpínlẹ̀ Ògùn nígbà tí wọn yóò máa ṣe ìkápá iṣẹ́ àwọn ṣarinṣarin àti ṣàlẹ̀ṣàlẹ̀ pẹ̀lú. Gómìnà, ẹni tí ó tẹnumọ́ pàtàkì ìfọwọ́sowọ́pọ̀ ṣiṣẹ́ láàárín àwọn iléeṣẹ́ elétò ààbò, gba àwọn olùgbé ìpínlẹ̀ yìí lámọ̀ràn láti pèsè ìtanilólobó tó nítumọ̀ àti èyí tí ó sì yẹ fún ìgbésẹ̀ nílọ́gán. Bùnmi Òní ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.
Àwọn ìgbìmọ̀ aṣòfin lórí ọ̀rọ̀ ètò ìlera ti ṣe ìpàdé lórí ọ̀rọ̀ àwọn aráàlú nípa àwọn ìwé àbádòfin márùn-ún tó ní ṣe pẹ̀lú àtúnṣe ní ẹ̀ka iléeṣẹ́ ètò ìlera. Lára wọn ní àtúnṣe òfin ìlera orílẹ̀-èdè tọdún 2025. Ìlànà tuntun ọ̀hún ní àfojúsùn láti ṣàmúgbòòrò owó àkànṣe fún ìlera gbogbo.
Àti láti fi mú kí ìpèsè iṣẹ́ ètò ìlera gbogbo sí káàkiri orílẹ̀-èdè. Ignatius Nwoko ló jábọ̀ ìròyìn. Sísàmúgbòòrò iléeṣẹ́ ètò ìlera alábọ́dé ní orílẹ̀-èdè Nàìjíríà nílò ìnáwó tó pọ̀ lórí dídókòwò sínú ohun èlò amáyédẹrùn, mímú agbára òṣìṣẹ́ pé, ìmúgbòòrò iṣẹ́ tí wọ́n lè ṣe àti ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn alábàáṣiṣẹ́pọ̀. Elizabeth Ọmọwìyí jábọ̀ ìròyìn pé gbogbo àwọn ìmọ̀ràn wọ̀nyí ni àwọn amòye lórí ètò ìlera ṣe àyẹ̀wò, wọ́n sì ṣàfihàn pé ó yẹ kí àfojúkàn ní pàtàkì jùlọ nípa ìlera àkọ́kọ́. Gẹ́gẹ́ bí àgbáyé tó fi mọ́ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń bá oríṣiríṣi nǹkan fínra, irú ìwà ipá àti àbájáde burúkú tí wọ́n ti bí àfojúsùn tuntun àti kó dára ti farahàn, tó sì ti fi ọ̀nà ibi sílẹ̀ ní ti mímú ara àti ọkàn jẹ́, pàápàá jùlọ láàárín àwọn tó wà nínú ìjàmbá bí àwọn obìnrin àti àwọn ọmọbìnrin. Ní àkókò yìí tí ayé ti jìndò sínú ẹ̀rọ ayélujára, ayé ti bẹ̀rẹ̀ sí ní kojú irú ìwà ipá tuntun yìí. Ìwà ipá tí a ń ṣe sí àwọn obìnrin àti ọmọbìnrin nípasẹ̀ ẹ̀rọ ayélujára ni wọ́n yóò fi ṣe àfojúsùn fún ti ètò ìjàngbara ọlọ́jọ́ 16 tọdún 2025. Ngozi Technical ló jábọ̀ ìròyìn. Ìròyìn wa fún ti àṣálẹ́ ọjọ́ tòní kò ní jù báyìí lọ. Orúkọ tí mo yí padà, Adétọ́yè Àdìgbìnrò. Títí dọ̀là, ó dàbọ̀.